Ó ga ọ́, àwọn ọ̀dọ́ ìlú kan bo àwọn àgbàlagbà méjì mọ́lẹ̀ lóòyẹ̀, wọn lóṣó ni wọ́n. Àfi bíi ẹni pé ogun wọ̀lú náà ni o, nígbà táwọn ọ̀dọ́ ìlú kan tí wọ́n ń pè ní Kive níjọba ìbílẹ̀ Kòṣáṣá nípínlẹ̀ Benue lọ́hùn-ún fárígá, tí wọ́n sì sọ pé àfi dandan káwọn ó gbẹ̀mí àwọn àgbàlagbà ìlú náà méjì kan tí wọ́n fẹ̀sùn kàn pé oṣó ni wọ́n àti pé ọwọ́ wọn kò mọ́ rárá lórí bí ọ̀kan pàtàkì lára ọ̀dọ́ ìlú náà, olóògbé Henry Nwaka, ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ ìkókó tí wọ́n ń tọ́ lọ́wọ́ ṣe kú láìpẹ́ yìí. Káwọn èèyàn sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀dọ́ náà ti bo àwọn àgbàlagbà méjì náà mọ́lẹ̀ lóòyẹ̀ tí wọ́n sì kú pátápátá kó tóó di pé àwọn ọlọ́pàá wàá gbà wọ́n sílẹ̀. Ìròyìn tó tẹ̀lé iṣẹ́ Aláròye lọ́wọ́ fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé ọ̀rọ̀ ikú olóògbé Henry Nwaka yìí ló bí àwọn ọ̀dọ́ ìlú náà nínú tí wọ́n fi gbé ìgbésẹ̀ burúkú náà. A gbọ́ pé ṣe ni àrá burúkú kan sán nínú ìlú náà lọ́sẹ̀ tó kọjá yìí tó sì pa olóògbé Henry Nwaka, ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ ìkókó kan báyìí tí kò ju ọmọ oṣù 2 tí wọ́n ń tọ́ lọ́wọ́ lọ. Gbàrà tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ làwọn ọ̀dọ́ agbègbè náà ti fura sí ọ̀gbẹ́ni Nwaka tí í ṣe bàbá olóògbé Henry Nwaka náà pé òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún. Lójú ẹsẹ̀ náà sì ni wọ́n ti ya lọ bá bàbá olóògbé Henry Nwaka náà tí wọ́n sì fipá mú un jáde pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ yìí tí wọ́n sì bò wọ́n mọ́lẹ̀ lóòyẹ̀. Lórí ọ̀rọ̀ yìí kan náà, alūkkóró iléeṣẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún SP Catherine Anene fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ṣùgbọ́n tí alūkkóró náà sọ pé bàbá àgbàlagbà kan ṣoṣo lòún gbọ́ pé àwọn ọ̀dọ́ náà pa fún ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue gbọ́ ni pé àwọn ọ̀dọ́ kan lọ́ọ́ fìbínú pa bàbá àgbàlagbà kan, ṣe ni wọ́n bò ó mọ́lẹ̀ lóòyẹ̀ títí tó fi kú pátápátá. Ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ ni pé oṣó ni bàbá náà, ọwọ́ rẹ̀ kò mọ́ rárá lórí bí ọmọ rẹ̀ olóògbé Henry Nwaka, ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ wọn kan ṣoṣo tí wọ́n bí ṣe kú. Wọ́n ní ó mọ̀ nípa bí àrá burúkú kan báyìí ṣe sán nínú ìlú náà tó sì ṣekú pa olóògbé Henry àti ìdílé rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ìgbésẹ̀ àwọn ọ̀dọ́ náà kì í ṣohun tó dáa rárá, àti ń ṣèwádìí lórí ọ̀rọ̀ náà tá a sì ti fọwọ́ òfin mú méjì lára àwọn ẹni tó lọ́wọ́ nínú ìwà rádaràda yìí. A máa fojú gbogbo àwọn ẹni tá a bá mú lórí ìṣẹ̀lẹ̀ náà balẹ̀-ẹjọ́ láìpẹ́, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.